Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ó yá o, ká gbé lárugẹ. Mo ló ti yá, ká gbé lárugẹ, Yorùbá Nation yìí o. Ó yá o, ká gbé lárugẹ, Yorùbá Nation yìí o, tiwantiwa. Kò máa gbọ́dọ̀ bàjẹ́, torí kò síbòmíràn tí a lè lọ. Àjò ò lè dàbí ilé. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ó yá, gbé kẹ́mi gbé. Ẹ jẹ́ ká pawọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Ó yá, gbé kẹ́mi gbé. Yorùbá Nation yìí ti gbogbo wa. Ah, kábíyèsí Ọlọ́run. We should all now sing why tí ìjọba Nàìjíríà tí wọ́n fi fẹ́ pa olóyè Sunday Ìgbòho, tí wọ́n fi lé Àdìsá ọmọ Aládìkún, Ìgbòho Òòṣà, tí wọ́n fi lé sẹ́yìn odi. Àṣírí padà tú. Àṣírí wọn ò bò tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ó ń tú sí ní báyìí. Ọmọ Yorùbá, ṣẹ́yìn ti ready? Ṣé ẹ ti ready? Olórí ológun ti jáde, ọ̀gágun àgbà àwọn ajagun fẹ̀yìntì ní ilẹ̀ Nàìjíríà, wọ́n ti bọ́ta. Wọ́n ní ọmọ Yorùbá, wọ́n ní our life is under threat. Àti rògò àti fa wèrè lọ́yàn ńlẹ̀ Yorùbá. Wọ́n ní àwọn ọmọ Yorùbá, wọ́n ní ayé wa, a lè sọ lóyìnbó torí TikTok. Wọ́n ló wà under THREAD àti àbíbánu ni wọ́n ń pè é. Ṣe ti wá ready báyìí? A dẹ̀ pariwo títí títí títí. Àdìsá pariwo títí títí. Wọ́n ní tó fẹ́ jẹ ló ń wá ká. Bóyá nísìn, after tí Ṣèyí Mákindé bọ́ta, tí olórí ológun ọ̀gágun táwọn náà bọ́ta nísìn, tí wọ́n ní ọmọ Yorùbá, Ọlọ́run, ó dùn mí dóò. Mi ò regret pé mo jẹ́ ọmọ Yorùbá o. Ọlọ́run bá mọ̀ pé mi ò regret pé mo jẹ́ ọmọ Yorùbá. Ṣùgbọ́n báwo ni ò bá ṣe rí nígbà tá à ń pariwo Yorùbá Nation, tó bá yẹ pé àwọn èèyàn wa wọ́n fi etí ìgbọ́ àti àyà ṣe tí wọ́n fi join wa, tí wọ́n fi pẹ̀lú wa pé tọ̀, ọmọ Yorùbá ni wá o lóòótọ́ o, ẹ̀yin kan fẹ́ Tinubu o, ẹ̀yin kan fẹ́ lọ ṣe Tinubu, ṣùgbọ́n kẹ́ wá fọkàn tọ̀, ọmọ Yorùbá ni wá. Bó ṣe rí yìí, gbogbo wa pátá a gbọ́dọ̀ pawọ́pọ̀ ká dìde fún orílẹ̀-èdè wa. Èyí tẹ̀ ń pariwo Tinubu náà, kẹjẹ́ kó yé Tinubu. Tinubu, ṣé kì í ṣe pé o máa lọ síbi, o máa lọ fi wá negotiate instead tó yẹ kẹ́ ẹ sọ bẹ́ẹ̀ nígbà yẹn? Ìbú lẹ̀ ń bú wa, ìjà lẹ̀ ń bá wa jà. Olórí ológun náà ti bọ́ tánsìn, wọ́n ti ṣe interview, wọ́n dẹ̀ ní, wọ́n ní ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀. Wọ́n náà ti surround wa. And again, wọ́n ní kò sí ta fẹ́ ṣe sí o. Ọlọ́run o, kábíyèsí Elédùmarè, ọba tó ju gbogbo ọba lọ, máa ṣàánú fún wa o. Ọlọ́run máa ṣàánú fún wa. Wọ́n ní lẹ́yìn pé káwọn ìjọba dìde, bàbá yìí dẹ̀ sọ wípé ìjọba kankan ò ní dìde fún wa. Wọ́n ní ìjọba ò ní dìde fún wa. Ẹ ṣáwa lè dìde fúnra wa. Ẹni tó máa ṣíwájú ogun, aṣáájú ogun kò gbọdọ̀ kẹ́yìn ogun, jagunjagun ló ń bọ̀. Yes o, first care send ẹ̀ sí mi torí Ọlọ́run. Àwọn èèyàn sọ fún mi ní àwọn náà àti jẹ́ ẹ̀ta náà sọ pé tí ń load wọn wọ side Òkè Ògùn yẹn àti jẹ́ ẹ̀ta tàti reject Sharia law lọ ni wọ́n ti ń load wọn wọ side Òkè Ògùn yẹn kẹ̀tíkẹ̀tí. Fast caring, please send it to my page, to my phone number now, please. Ẹ bá mi send ẹ nísìn. Fast caring guy, please send it to me now. I have some with me, but I want you to send if you have more. If you have more, ká bẹ̀rẹ̀ sí Àwọn ẹ̀rọ kọ́lá máa pariwo. We should all stand up and bí a kà máa pariwo. Ṣàyàwó Sunday Igboho tí ò ní pariwo tó lè síwájú ogun náà ti lé sẹ́yìn ogun yìí, sẹ́yìn òdì. Kí la máa wá ṣe báyìí? Èmi ò lágbára, mi ò lóògùn, ẹnu nìkan náà ni mo ní kí dẹ̀ máa pariwo fẹ́yìn ọmọ Yorùbá pé ẹ má sùn lé o, àwọn ará bí ti dé o, àwọn ará bí wọn ti wọlé. Ká tó lọ síbi ẹ̀hún fast caring guy, Àkànbí Alọ́ba àti MS Bàbá, àwọn èèyàn mi lápẹ́tẹ́, àwọn èèyàn mi lákè lóko nìyẹn. Wọ́n ní Àkànbí Alọ́ba ṣe ṣóò kan, ó dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Àdìsá ọmọ aládìkú, Mọ́jàsọ́lá Òòṣà, bàbá bàbó tíráàlè, Àdìsá tíá, ọmọ aládìkún tíátíá. Wọ́n ló dárúkọ wọn. People are calling me, Yorùbá, you have to come out for them, come out for them. Kẹ ah, Àkànbí Alọ́ba, kí ló ṣẹlẹ̀? WhatsApp, kí ló dé? Àkànbí Alọ́ba ní òun ò míì ní ẹ̀ o, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá. Àkànbí Alọ́ba ní gbogbo ohun tẹ́ ẹ rò yẹn, ó ní bẹ́ẹ̀ kọ́ o. Ẹja ló ní búríkà bàbá alágbádá funfun ṣe pé Yorùbá wuyi fàǹsì, ẹ lè má like wàhálà, ẹ like violence. Àkànbí Alọ́ba olóhùn ẹ ká play Àkànbí Alọ́ba ká tó wá play fídíò tìbí yẹn. Àkànbí Alọ́ba lóhùn omi ní ẹ o. Ó ní Sunday Igboho kẹ Ọládìsá òṣè ní àrífín o. Ọ̀rọ̀ yẹn bó ṣe sọ lọ ni, because a jọ sọ̀rọ̀ tó pọ̀ gan. Wọ́n ní Sunday, mo dẹ̀ mọ àwọn videos oríṣiríṣi oríṣiríṣi tákànbí àbẹ́yìn náà ráwọn videos yẹn tí Àkànbí Alọ́ba máa ti kí olóyè Sunday Igboho. Ṣùgbọ́n náà ráwọn videos yẹn àbẹ́ẹ̀ kí n rí? Ẹ má parọ́, ẹ parọ́, ẹ má parọ́. Ẹ̀yin náà ráwọn videos yẹn tí Àkànbí Alọ́ba tó ti máa ń yin olóyè Sunday Igboho. Ó wá ní òun ò míì ní ẹ̀bẹ̀ o, ó nìkan tóun ń sọ kọ́ yẹn. Ọlọ́run èèyàn ló fẹ́ ṣì ń gbọ́. Mo dẹ̀ trust Àkànbí Alọ́ba. Ọmọ òòṣà ní, ọmọ òòṣà ní Àkànbí Alọ́ba. Bóyá pé àwọn òṣè àwọn òsínú Yorùbá Nation caucus, ṣùgbọ́n ọmọ Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà ní Àkànbí. Ẹ kàn sáré play fídíò tó ṣe. Ó ti ṣe.
Ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde.
Ọmọ Yorùbá ń bá yín
Mo kí gbogbo Yorùbá Nation movement.
Àkànbí, Àkànbí.
Mi ò fẹ́ fi ọ̀pá pọ̀lọpọ̀lọ, mi ì fẹ́ fi péjọ.
Ó yá.
Ẹ̀yin àgbàlagbà náà lẹ́dẹ̀ ní sàn láàrin ajé ló mú ní pẹ́kọ̀rọ̀.
Ó ṣe.
Gbogbo Yorùbá Nation movement, ẹ̀yin ni mo wá sáàdì, torí ẹ̀yin àgbàlagbà náà lẹ́ni ọmọdé òní mẹ́kọ́ jẹ kó má ra lọ́wọ́. Àkànbí Ọlọ́ba, mo ti jẹ ẹ̀kọ́ eléyìí, ó ti ra mi lọ́wọ́.
Kò rá ẹ lọ́wọ́, bàbá mi.
Ní burú títí ká lè fẹ́ kùn pàjẹ́.
Àti ẹ̀mí ní ẹ rárá ni.
Ẹ̀yin ni mo wá sáàdì, kẹ́ fi orí jì mí, kẹ́ yọ́nú sí mi. Olóyè Sunday Igboho number one.
Sàálè Àdìsá òòṣà.
Tiwa mo fọlá ìtọrọ bàbá ikú ìpẹta lójúràn, ikú òní pààyàn òní ṣe Ọ̀rọ̀ mi àti Olóyè Sunday Igboho, ọ̀rọ̀ bàbá àtọmọ ni.
wà àṣẹ bá wà ṣàṣẹ o. àṣẹ.
Ẹ̀yin àgbàlagbà náà lẹ̀dẹ̀ ní tí bàbá bá fọwọ́ òsì tó bá fi bọ́mọ wí, wọ́n máa ń fọwọ́ ọ̀tún fà mọ́ra ni.
Ó máa san owó fine.
Ẹ jọ̀ọ́, Gbogbo ẹ̀yin Yorùbá Nation movement, ẹ̀yin ni mo wá tọrọ àforíjì lọ́wọ́ yín. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, mo wá tọrọ àforíjì lọ́wọ́ yín. Ẹ foríjì mi, ẹ yọ́nú sí mi, ahun ló gbé mi. Mo fi ọlá ìyá wa Yorùbá wuyì.
Ọ̀gbẹ́ni Bọ́lẹ̀ ń bẹ̀ fọlẹ́ Elédùmarè.
Mo fi position wọn nínú Yorùbá Nation, mo fi bẹ̀ gbogbo Yorùbá Nation movement pé kẹ́ má bínú sí mi, ẹ foríjì mi, ahun ló gbé mi. Àwọn tó dẹ̀ ẹ má jìkì tún wá wá sẹ́yìn sírí ọ̀rọ̀ yẹn mọ́.
Má wà wá
Ìkan tí mo kọ̀ wá ṣe ni pé mo wá apology fún gbogbo ẹ̀yin Yorùbá Nation movement. Ẹ foríjì mi, àwọn ló gbé mi. So wọ́n dẹ̀ ní ká fi ọ̀bẹ ká fi géra wa wò ká tó fi gọ́mọ làkejì.
Bẹ́ẹ̀ni.
Number one, ẹni tí mo torí ẹ̀ sọ̀rọ̀ yìí, kò sẹ́ni kankan tó rán níṣẹ́ nínú wa. Òun ló fọwọ́ ara ẹ̀ ló fi fa ihun tó fà sí rẹ̀ lọ́rùn, but àbọ̀lọ̀ gbàdúrà kó wà bẹ̀ yẹn kẹ́ni kése. So ọ̀rọ̀ yẹn ló ta mí lára tí mo fi sọ̀rọ̀ yẹn, but wọ́n ní a kì í pé gọ́, a máa ń pé gbọ́n ni ó tó ṣe bí òwe wájú ẹ̀yìn àgbàlagbà. So bọ́rọ̀ yẹn ṣe wọlé sí mi lára náà ni mo ṣe sọ. So ẹ má bínú, gbogbo àwọn ọmọ Yorùbá Nation movement, ẹ forí
Ọ̀yà ewé orí ìjì lajá.
Ẹ wo mọ́ mi lára. So àtú àtúbà fún wa, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ láṣẹ Olódùmarè. Olóyè Olóyè Sunday Igboho, bàbá, ẹ foríjì mi. Àwọn tó yẹ kí wá apologize lọ́dọ̀ wọn lórí media, àwọn ni mo ti wá bẹ̀ yẹn. Ọ̀rọ̀ èmi àti yín láàrin ọ̀rọ̀ bàbá sọmọ ni. Ọmọ máa mọ̀ bó ṣe máa rákò wá sọ́dọ̀ bàbá ẹ̀. Ó dẹ̀ nígbàgbọ́ pé tí bàbá bá fọwọ́ sí bọ́mọ wí, wọ́n á fọwọ́ ọ̀tún, wọ́n á fi fà á mọ́ra ni.
Sórí òwe tó ń pa yẹn, ó gbọ́dọ̀ sanwó lórí ẹ̀ ṣáá.
Yorùbá Nation movement. So ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ẹnu gbé mi ni. So èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn after gbà tí program yẹn tán, ó jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́. So fún díẹ̀ yìí, mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òde, kẹ́ foríjì mi, kẹ́ yọ́nú sí mi. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Thank you everyone.
Àṣẹ, àṣẹ. Ó yá, ewé orí ìjì lajá.
Mo kí.
Àkànbí, ewé orí ìjì ló já o. Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kò foríjì wá. Ewé orí ìjì lajá. Gbogbo ọmọ Yorùbá, ewé orí ìjì lajá, ewé orí ìjì lajá o. Ẹni àbáṣẹ, ẹni àbáṣẹ kò foríjì wá. Ewé orí ìjì lajá. Ìdí ẹ̀yà mi lóyìnbó ní orúkọ Àkànbí Alọ́ba, MS Bàbá àti gbogbo kákọ̀sì wọn pátápátá, èmi Yorùbá Wuyì, mo fi àsìkò yìí, mo fi tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátá. Mo lè má bẹ̀ olóyè Sunday Igboho, àwọn olóyè Sunday Igboho, bàbá bàbá nìyẹn, a lè má bẹ̀ òun. Kò sí kí láti sá máa ṣe, kí ló máa ṣe? Kò lè ṣe kọ́kọ́ fún wa. Àwọn olórí nìyẹn tẹkútọ mẹ́yìn bá ṣẹ̀ wọ́n, kí lè ṣe nǹkan kan. Mọ́jàsọ́lá ò ní ṣe anything, a kàn lè bẹ̀ wọ́n díẹ̀ ṣá. Mọ́jàsọ́lá yẹn má bínú bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí yín ẹ̀gbẹ́ kan ló wà. Gbogbo ọmọ Yorùbá pátápátá, mo fi àsìkò yìí, mo fi bẹ̀ yín, mo fi struggle tí gbogbo wa ń ṣe yìí, time tá à ń fi ṣẹ́ wa sílẹ̀. Èmi ẹlòmíì ò ní jẹun, aṣa àbọ̀tà ní Yorùbá Nation. Ẹlòmíì bó ṣe náwó ló ń nọ́ra. Tẹ́lẹ̀ bá gbọ́ pé kíní kan palẹ̀ Yorùbá báyìí, ó ti fò bọ́tà. Àkànbí Alọ́ba was trying, I think, as he explained to me, wípé ọ̀rọ̀ wà kó gílé sọ́run, ọ̀rọ̀ kí lórúkọ ẹ̀, ọ̀rọ̀ Yorùbá tí wọ́n TV tí wọ́n tì mọ́lé ló gbé ọ̀rọ̀ yẹn jáde ní ẹnu pé ó yẹ kó lóye bákan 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 ṣá, a lè máa fà yẹn lọ sí ẹ̀yìn. Ẹ wá jọ torí tọmọ gbogbo Ọlọ́run, torí Ọlọ́run, gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ dáríjì Àkànbí Alọ́ba àbí ẹ mi ò rí fast caring omi ò rí o. Ṣé ẹ dáríjì Àkànbí Alọ́ba àbí ẹ? Mo fọlọ́dúnmarè, mo fi bẹ̀ yín, mo fi ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Ọkọ́ tó kọ́kọ́ fi roko ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Àdá tó kọ́kọ́ fi yẹ̀nà ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Mo fi Professor Banji Akíntóyè, mo fi bẹ̀ yín. Mo fi Àdìsá Májàsọ́lá, olóyè Sunday Igboho tíá, ọmọ aládìkún tíá, mo fi bẹ̀ yín. Ṣé ẹ ṣe ṣàforíjì àbẹ́ ẹ ṣàforíjì? Let us sit in the comment section. Àkànbí Alọ́ba mọ̀ àbí here kó máa wò wá. Ṣé ẹ ti ṣàforíjì àbẹ́ ẹ ṣàforíjì? Tẹ́ ẹ bá ṣàforíjì, ẹ yẹ kí n mọ̀ oṣù máa sọ fún pa Àkànbí o, àwọn ọmọ Yorùbá wọ́n dájú o, wọ́n lá ọmọ àgbẹ̀dẹ wọn làwọn ti ṣe àforíjì. Bẹ́ẹ̀ ni àṣàforíjì. Mr Rotimi, Mr Lákúnlé ní àti dáríjì o. Ìyá mi fún mi láyọ̀ Àbídèmí, wọ́n ní adáríjì pátápátá. Apology accepted from Muritala Ẹja lónìbù. Akas ebo ẹ̀yin tẹ́ fòyìnbó kọrúkọ yín, mi ò gbọ́ English, no English, no English. Wọ́n ní àti dáríjì Àkànbí Ọlọ́ba, kò kí ń ṣe bẹ́ẹ̀, kò kí ń ṣe ọmọ bẹ́ẹ̀. Ó ti lọ dean ọlọ́ọ̀ ti lọ nìyẹn. One love. I trust àwọn Yorùbá Wuyi fans. Ọmọ dáadáa ní gbogbo wa. Bàbá dáadáa, àwọn bàbá tá a ní náà, àwọn ìyá wa náà, àwọn ìyá dáadáa ni wọ́n. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣé gan. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Now let's go to fast caring. Ẹ ṣe mí ní hi ìnà kí tó tẹ̀yìn ní kó lórí o. Fast caring, ẹ ṣe mí ní hi lórí fẹ́ kíní náà. Ẹ lè mọ̀ pọ́dọ̀ mi lẹ́ ń send ẹ̀ sí kí n tó tẹ̀yìn ní kó. Fast caring, ó yá yá kíákíá. Ẹ kọ́kọ́ ṣe mí ní hi, but before fast caring, adúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó sọ pé apology accepted. Ẹ ṣé gan, God bless you. Àkànbí Alọ́ba, ẹnu ló gbé, kò ń ṣọmọ bẹ́ẹ̀, ẹnu ló gbé. Tó bẹ́ẹ̀ pé àwọn ọmọ kan ní wọ́n máa ti bẹ̀rẹ̀ wèrè.
And I was shouting.
Bàbá mi ní sọ ẹnu sùn sọ.
I was shouting.
Ní ìkéré o.
Around your state, right?
Yeah. For some time.
For some time.
So what can you say about security around Oyo State and Amotekun?
Until I left, the security was still not okay. There's the influx of these Fulani herdsmen. And I was shouting. I was shouting. I gave a lecture somewhere.
Ṣé ẹ ń gbọ́ ẹ? Torí Ọlọ́run, fọlọ́run bá bẹ̀yìn, ṣé ẹ ń gbọ́ lórí TikTok? Ẹ jọ̀ọ́, ṣé ẹ ń gbọ́ lórí TikTok? Ṣé ẹ mọ̀ bóyá ẹ ń gbọ́ lórí TikTok? Ṣé ẹ ń gbọ́ lórí TikTok? Please, ẹ má bá wa kọ comment kalẹ̀ mọ̀ bóyá. Yes, God bless you. Bàbá wa yìí, àwọn retired navy ni wọ́n. So àwọn ni wọ́n fi ṣe olórí àwọn Àmọ̀tẹ́kùn tẹ́lẹ̀. Lẹ́yìn tí wọ́n retire ní àwọn fẹ́ ṣọ́ ilẹ̀ bàbá àwọn. Ẹ wá gbọ́ information tí wọ́n ní fún wa. Ẹ ká tún bẹ̀rẹ̀ ká lè bá gbọ́ information tí wọ́n ní fún wa dáadáa. Please help us share this video. Tá a bá ti ń share, so àwọn tó bá ti ń wọlé, wọ́n á lè máa gbọ́ kó mi fẹ́ máa dárò padà. 2 hours mo fẹ́ lò lórí show ìkọlọ́run jẹ́ ká rí ṣe bẹ́ẹ̀.
And I quoted Abacha.
Abacha.
He said, if you are fighting security and it lasts more than 4 weeks, the government is behind it.
If you are fighting security and it lasted more than 4 weeks, the government is behind it. How many weeks that in fight insecurity in Nigeria? Bàbá mi, ẹ sọ̀rọ̀ sókè sà.
So, explain.
Good. The federal government was behind the influx of Fulani herdsmen to the southern part.
When you say Fulani herdsmen, men with cow.
They call them Fulani herdsmen. Some of them don't even have cows. But they were coming fully armed.
Fully armed.
AK-47.
And you said Buhari government was involved.
You dey hear?
That time, everybody was complaining. That time, federal government announced that everybody should submit their weapons to the police. Now,
Ẹni sùsà, ẹ̀yin èèyàn mi, mo bóyá ẹ rántí ìgbà tí Buhari, ìjọba Buhari tó ní kí gbogbo everybody kí wọ́n lọ submit nǹkan tó bá ní nílé sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. I think you guys can remember. Àṣegbà yẹn ni wọ́n ru ẹlẹ́bọ̀tọ̀ wọlé sí wa lára. Àtìgbà yẹn ni wọ́n ti kó àwọn ẹlẹ́bọ̀tọ̀ wọlé sí wa lára. Bàbá tí wọ́n jẹ́ olórí Àmọ̀tẹ́kùn ní retired naval officer ni wọ́n. Wọ́n nígbà tí Buhari ní kí everybody lọ submit gbogbo nǹkan tó ń jẹ́, rántí láyé Buhari tó ní everybody ní South West, kódà wọ́n fẹ́ẹ́ lè sọ pé ká má ní ọ̀bẹ tán fi ń gé ẹran ní kíṣìnì. Ìgbà yẹn wọ́n ti kó ẹlẹ́bọ̀tọ̀ wọlé sí wa lára tí wàá bá wa ìyẹn náà láyé kí tiẹ̀ má bà.
People were complaining that time. I'm saying this thing. There was a meeting in Kano. They said they are FUNAM, Fulani National Movement.
Ẹ má bínú, kan tó yẹ kí n máa jáwọ́ kínní ni pé torí àwọn èèyàn wa tó yẹ pé wọ́n máa ní Yorùbá wuyì, ẹ máa bá wa sọ lórí Yorùbá. Èmi náà gbé yìnbó púpọ̀. Bàbá yìí ń confirm fún wa wípé àwọn ẹgbẹ́ kan wà tí wọ́n ń pè ní Fuman, bí Funam ni wọ́n, Funam, Fulani National Movement. Now wọ́n ní wọ́n ṣe meeting ní Kano. Ẹ wá gbọ́ nǹkan tó ń bá tán àbọ̀dé meeting ni wọn. Màmí kí là ń kó mórí yín gbogbo ẹ̀ tẹ̀ ń kí mi, Adébáyọ̀ Bashiri Ismail sọmọlúàbí ni ẹ. Mr Ọlákúnlé, Mr Ọlákúnlé, ẹ pè mí after the show. Tó bá fẹ́ kí wọ́n á fi blow, kí fi yọ eyín yín kẹ́ lè bá a ganu síbẹ̀. Mr Ọlákúnlé, ẹ pè mí after the show kí n má fi blow yọ eyín kúrò lẹ́nu yín. Ẹ pè mí after this show. So ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ pé meeting, àbábọ̀ meeting tí wọ́n lọ ṣe ní Kánò, àwọn Funam, Fúlàní National Movement. Ẹ rántí bàbá tó ń sọ̀rọ̀ yìí, kì í ṣe bàbá Yorùbá wuyì o. Ẹ rántí bàbá tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ń ṣe pùrùǹtù o. Retired naval officer ni wọ́n. Wọ́n dẹ̀ ń confirm fún wa hóhà.
In their communique that time, this is about 5, 6 years ago, that Allah has given them the land of Nigeria as inheritance. And that they have Told all Fulani in West African sub-region and Central Africa to start coming to Nigeria to come and take over what Allah has given them as inheritance. That's the land of Nigeria.
Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní nínú communique tí wọ́n ṣe, wọ́n kọ síbẹ̀ wípé Allah ó ti fún wọn ní ilẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí inheritance. Kí ni?